Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀ fún mi lórí team àwọn ohun mi mọ̀ ní sọ bí ní sọ níta bí báyìí, máa inbox yín later. Ó ní strong supporter nínú òun, ṣùgbọ́n.
Èmi gan ẹ̀yin Wùmí ni mo wà.
Èmi ò mọ ẹni tí ìmọ̀ ẹni tẹ́ni yẹn ń ṣàì so kẹ́mọ̀ kí n má lọ. I just want to get information. Ó bá ní àhẹ́yìn mi lòun wà strong supporter, ṣùgbọ́n òun ò trust bèbí yẹn mo kí n gbọ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n align mọ́. Mo ní èmi náà fẹ́ máa wò ó bẹ́ẹ̀. Mo ní àbíkí la wà. Mo ní ìbọn bàbá yẹn, mo ní bàbá yẹn, mo fẹ́ máa wò pé bàbá yẹn ń sòótọ́. Ó ní à sister, sister, bàbá yẹn, ọ̀rọ̀ kan ló tẹnu wọn látàárọ̀ láti jọ ọjọ́ yìí. Àní ẹ̀wò tẹ́ bá pé ó ní ọ̀rọ̀ kan ló ń tẹnu mọ́ láti jọ ọjọ́ yìí, ọ̀rọ̀ bàbá yẹn ò ṣe é yìí, èyí kì ní kòrò mi ti parọ́ oríṣiríṣiríṣiríṣi fún wọn. Mo ní à, mo ní àǹtí ṣáà ní máa fọgbọ́n máa lọ sọ́dọ̀ bàbá báyìí. Ó ní èwo má tiẹ̀ lọ ṣẹ́rí tó àwọn èèyàn ti ń change orúkọ Sister Comfy o, wọ́n ti ń change orúkọ wa o. Wọ́n náà má ṣe jẹ́ kó máa gbọ́ mi gan báyìí. Ó ní àwọn lọ change orúkọ o, òun tó lóun ò lè jẹ́, òun ò lè wá pín nínú ègún mi. That is what she said. Òun ò lè wá pín nínú ègún tó wà lórí Wùnmí pé because ọ̀rọ̀ Wùnmí ò align, òun ò fẹ́ kú ní ọ̀rọ̀ Wùnmí. So ṣe rí gbogbo interview tó ń ṣe yẹn is an eye opener for our followers. Ṣé láwọn tó yàn pariwo níta tó ń sì tẹ̀lé irọ́ ni o, tó bá dé lu yàrá wọn, wọ́n máa ń tún sọ o wípé ẹ̀ṣẹ́ ẹ̀ṣọ́ kan wọ̀nyí sòótọ́, wọ́n máa ń tún sọ o, wọ́n tún sọ. Wunmi, continue your interview. Every kò sọ́ọ̀bù ń dọ̀rẹ̀ mú gbọ́ tó wà ń dọ̀rẹ̀ ti kú, ó kàn tí ẹ̀ ni pé àṣà máa tiẹ̀ wọnú náà ìṣà òun nìkan tó dẹ́kun tó ń ṣe fún ẹni. Sincerely, your supporters know you are lying. Your words are not aligning anymore. You give too much oríṣiríṣiríṣiríṣiríṣi irọ́, oríṣiríṣiríṣi irọ́ ló kàn dé ń pa. Ẹ máa gbọ́ kí sọ̀tọ̀ tẹ̀ máa ní bàbá yìí ọ̀rọ̀ kan ló ń sùn láti jó tí ọmọ ẹ̀ ti kú, ọ̀rọ̀ kan ní kò change. Kí ló dé títí yìí change? Èmi ni wípé Wùnmí, ìwọ náà ló máa padà sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Continue your write up and continue granting interview. Thank you very much, ma. Ẹ jẹ́ ní ìtìgbà.
Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ wo Wùmí, mo mọ̀ pé ó ti lọ kọ́ọ̀tù ibi tí mo ti ní ẹ̀yìn Wùmí ni mo wà ń sìn yìí ò yálà yá ẹ. Tó bá bí ẹ dá lọ kọ́ọ̀tù ẹ̀ kó lọ join ẹ̀ mọ́, kó lọ join ẹ̀ mọ́ fídíò kan, ikú máa pa ẹ́. Tó bá ti bí ìyá ẹ̀ Jùmọ̀kẹ́ tó dó ẹ̀gbọ́n ẹ̀ Ṣẹ̀san, tó bá ti bí ìyá ẹ̀, tó bá ti bí dá, kán wá gbé Ṣẹ̀san kán gbélé lórí, tó bá ti bí ìyá ẹ̀ dá kó lọ cut. Jẹ́ ń gbọ́ ní anywhere, jẹ́ ń gbọ́ fídíò yẹn ní anywhere pé Comfort wà lẹ́yìn Wùmí. Jẹ́ ń gbọ́ lẹ́nu ẹ, jẹ́ ń gbọ́ ní anywhere, jẹ́ ń rí fídíò yẹn níta. Ikú máa pa ẹ́, ikú ó máa pa, ikú á pa ẹ́ dànù, á pa ẹ́, pa anything tó bá jáde látara ẹ̀. Olórí burúkú, olòṣì, á máa fetí, á máa wá ẹni tó máa tó. Let me tell you, ṣóore pé ńgbà tó ti lọ gbé fídíò mi, tó lọ gbé péjì mi, tó lọ gbé fún olórí burúkú aláyé bàjẹ́, ẹ̀yin olòṣì, ẹ̀yin aláyé bàjẹ́, media house ẹ̀ kíní Arise yẹn. Ṣòro pé ńgbà tó lọ gbé fídíò mi fún wọn, tó lọ gbé ojú mi síbẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Kí ló rò pé ó fẹ́ ṣẹlẹ̀ ẹ́? Kí ló rò pé ó fẹ́ ṣẹlẹ̀? Mò ń bí ẹni o, kí ló rò pé ó fẹ́ ṣẹlẹ̀ náà, Wùmí, nígbà tó wá lọ gbé mi síbẹ̀? Olórí burúkú, olórí bobo, èmi ń sọ fún ẹ wípé o, èmi ń sọ fún ẹ pé tìtorí.
Bóyá kó máa fi ń tákò, wọ́n máa fi ń tákò bọ́tà ní wa ni ló ṣe lọ gbé sí ìdílé mi.
Àbí wèrè lélẹ̀, àbí wèrè lélẹ̀? Ṣé Wèrè ni ẹ̀yìn, wèrè ń ṣe wèrè ẹ. Frustration mi ló máa pa ẹ́, ìwọ. Frustration mi ló máa pa èmi náà. Máa bẹ̀rẹ̀ sí ní ṣe update sórí Instagram nísìn. Ó mọyì àwa tá à ń ṣe update lẹ lórí. Ṣé ó mọyì wa ṣá? Èmi náà máa bẹ̀rẹ̀. Mi ò ṣe update sórí Instagram rí, mi ò kọ epistle síbẹ̀ rí. Èmi náà máa bẹ̀rẹ̀. I will start updating. I will start my own update on Instagram also. Bẹ́ẹ̀ ni, ikú máa pa ikú. I will start my update on Instagram. Ṣó ti gbọ́? Update máa máa ṣubú lu update ni. Ìwọ olórí burúkú aláyé bàjẹ́, ó lọ gbé mi sí Arise TV. Olórí bobo, lórí burúkú, kí ni kán ti ṣe fún mi o? Olórí burúkú ààrẹ, ò mọ German government ní, ò mọ German embassy ní Nàìjíríà. Olóṣì, ò mọ German embassy ẹ́? Àbí o lè fi fọ́tò mi kó o fi ṣe flag, kó o gbé lọ síwájú German embassy? Olóṣì aláyé bàjẹ́. You said it. You said you killed Mohbad because of that thing in your hand. That was what you said. You said you killed Mohbad because of Liam. Olóṣì aláyé, olórí burúkú, onídìí jíjìn, ìdí wèrè ti jìn wọnú nígbà tẹ́ pé àwọn ẹgbẹ́ ẹgbẹ́ ṣẹ̀sán ló máa máa dówèrè. Ẹ rí ọmọ tó gbé dání gan, ó jọ grandpa ni, ó jọ grandpa. Olóṣì, nígbà kò sẹ́ni tọ́mọ yẹn ò kí ń jọ. Chameleon lọmọ tó gbé dání yẹn, chameleon. Tí green bá gba ẹ̀gbẹ́ ọmọ yẹn, ọmọ yẹn á gbójú green. Tí red bá gba ẹ̀gbẹ́, á gbójú red. Tí yellow bá gba ẹ̀gbẹ́ ọmọ yẹn, á gbójú yellow. Kò sẹ́ni tó máa gbọ́ ọmọ yẹn dání, ó máa mú àwọ̀ wọn ní aláwọ̀ kànáńkìní. Olórí burúkú, tẹ́lígọ́ baby àbí tẹ́lígórì tẹ́líkíní kan baby. Olóṣì, ó mà tún ti jọ Spending. Wọ́n gbé face Spending. In fact, ó jọ Spending. Kí ló dé tó fi jẹ́ pé ojú oríṣiríṣi ló ṣà ń jọ ẹ́? Ó mójú Sam Larry lálàkọ́kọ́. Oh, you cannot mention Sam Larry's name. O ò lè dárúkọ Sam Larry, o ò lè dárúkọ ẹ̀. Kí ló dé tó ṣe lè dárúkọ Sam Larry? Torí pé Sam Larry ló tó kóbọ̀ ẹ̀ nídìí olóṣì. Sam Larry ló fún ẹ lóyún. Aláyé bàjẹ́, kò sẹ́ni tó lè dó lọ́mọ burúkú yìí, kò sí. Tìtorí yẹn ni Sam Larry ṣe sáré lọ fún ọmọ àdúgbò ẹ̀ kan lóyún. Ìyẹn sáré lọ kí ọmọ àdúgbò ẹ̀ kan lóyún, kán lè sọ pé ó níyàwó ńlé o. Sam Larry níyàwó ńlé o, ó níyàwó títí ẹ o. Kò fẹ́ anybody lóyún, ó níyàwó títí ẹ o. Ìwọ tó jẹ́ pé olórí burúkú náà máa ń gà díẹ̀ sí, wọ́n máa ń gà díẹ̀ sẹ́yìn ni. Wọ́n máa gà díẹ̀ sẹ́yìn fapátẹ̀, wọ́n máa fà sí sísàlẹ̀. Olóṣì, ìwọ tẹ́ pé ordinary kinní náà máa fi ń dú ẹ. Ṣebí Spending máa ṣé Spending, ṣé ò kí ń tọrọ owó oúnjẹ lọ́wọ́ Spending? Sọ fún mi, ṣé ò kí ń tọrọ owó oúnjẹ lọ́wọ́ Spending? Olòṣàláyé bàjẹ́, ó máa ń tọrọ owó oúnjẹ lọ́wọ́ Spending náà. Ṣèbó náà fi pọmọ yẹn ní Spending? Yes, truth be told, ó máa ń tọrọ owó oúnjẹ lọ́wọ́ ọmọ yẹn. Ó máa ń tọrọ owó oúnjẹ. Spending máa ń fún lówó. Ó máa ń sọ fún ní kí Spending lọ ra shawarma fóun, á ní kí Spending lọ ra kinní kan, àwọn oúnjẹ tó máa ń jẹ yẹn. Olórí burúkú, olòṣì, á ní kí Spending lọ rà wá fóun. Ìyẹn náà lọ rà á, fi ṣèyàwó ọ̀gá. Á bẹ̀ sí ní máa rí àwọn ọmọ yẹn, á máa re wọ́n jẹ, á máa re wọ́n jẹ, á máa re wọ́n jẹ. Kò sí ní owó Mohbad bó ṣe wà yẹn. Gbàgbàgbà ni, olójú kòkòrò ni Wùmí, olójú kòkòrò ní. Gbàgbàgbà báyìí ló máa ń ṣe. Ó máa ń re wọ́n jẹ ni. Wàá ní kán lọ ra kinní kan fún ẹ, kán lọ ra shawarma. Spending ò dẹ̀ ra shawarma fún mi. Spending, ah, mo feel like kí n jẹ kíní àwọn oúnjẹ òṣì tán máa jẹ. Mo feel like pé kí n jẹ kíní kan. Ah, Spending, mo feel like pé kí n jẹ kíní kan. Very selfish a girl. Ó máa máa re wọ́n jẹ. Gbogbo àwọn boys inú ilé yẹn náà ṣe máa ń do. Tán bá ti ra shawarma fún bá, kò sí ẹlòmíì máa do ni, wọ́n máa máa do ni. Very very non-entity girl, very idiotic girl. Shawarma iná máa fi ń dówèrè, shawarma iná máa fi ń dówèrè. Ó máa àrèjẹ ní àrèjẹ, ó máa re wọ́n jẹ ní, á máa re wọ́n jẹ ní. Bàtẹ́tẹ́ náà ló máa fi wọ́n ṣe. Kò ní mind, despite the fact wípé Mohbad ó ní owó. Ìjọ́ tí ò bá ti rí o káàdì Mohbad jí, ìjọ́ tọmọ òṣì, ọmọ burúkú yìí, tí ò bá ti rí ATM ẹ̀ mú, ìjọ́ yẹn báyìí, gbogbo àwọn boys inú ilé yẹn, wọ́n ti rógò lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti rógo lọ́wọ́, ó máa re wọ́n jẹ ni, ó máa máa re wọ́n jẹ ni, á máa bà wọ́n tétététété. Ó dẹ̀ fún mi ní 50K, ó dẹ̀ fún mi ní kinní kan, ó dẹ̀ fún mi ní kinní kan. Olóṣì. Kò dẹ̀ ń ṣe pé with respect o, kò ń ṣe with respect o, with command tone, with command tone. Ẹ̀rọ lórí burúkú ara ọmọ yìí. Ìwọ ni wọ́n fẹ́ kọ́, o fẹ́, ìwọ ni wọ́n fẹ́ máa, you can control the cyberspace. Ṣé wọ́n ṣe ta ló ṣoògùn yẹn fún ẹ? Ṣé bàbá alájà ìlú ọbarọ òun ló ṣoògùn yẹn fún ẹ wípé you can control the cyberspace? Ṣé bàbá alájà òun ló ṣoògùn yẹn fún ẹ? Òun ló fún ẹ ní oògùn gbóyà yẹn? Ó rí pé ayé ẹ̀ ti bàjẹ́, ó rí pé ayé ẹ̀ ti bàjẹ́. Ọbarọ gan tó jẹ́ pé bàbá alájà ìlú ọbarọ ló ń gbé, ọbarọ ò tó bẹ́ẹ̀ kó wá sórí cyberspace kó máa lóò máa control anybody. Ìwọ lòṣó lórí burúkú aláyé bàjẹ́. Kò sí, ó ti tẹ́ ó, in fact, ó jọrọ ẹ̀ lójú, ó ti jọrọ ẹ̀ lójú jù. Olórí burúkú, olórí gbogbo, ọmọ òṣì, ọmọ aláyé bàjẹ́. Ìwọ gbọ́mọ lanke dání olóògbé, ayé ẹ̀ ò ní dáa, ayé ẹ̀ ò ní dáa, ó ò ní ṣe oríire, ò ní jèrè, ò ní jèrè, torí pé ló fẹ́ máa control cyberspace. Òun ló ṣe wá ń sẹ́ pé ẹ bàbá Mohbad o, ẹni interview tí bàbá Mohbad ti lọ o, ẹ̀yin ẹni interview tó bá fẹ́ lọ, ẹ̀yin interviewer, kẹ́ máa sọ fún pé kẹ́ máa mandate ẹ̀ wípé kí bàbá Mohbad kó máa sọ pé òun fẹ́ lọ ṣe DNA. Ayé ẹ̀ ti bàjẹ́. Tissue based DNA la máa ṣe. Ìwọ àti ènìyàn ṣòro, ayé yín ti bàjẹ́. Read my lips, ayé yín ti bàjẹ́. Ṣe rí ẹ̀yìn, ṣe rí story tẹ́ kọ sílẹ̀ nípa DNA, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ṣe, kò rí bẹ́ẹ̀ mọ́ o, kò rí bẹ́ẹ̀ mọ́ o. Tissue based DNA la máa ṣe. Lórí burúkú, tissue based DNA la máa ṣe ní abroad. Olóṣì ìwọ ọmọdé òmògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Wọ́n ní tí ọmọdé bá ní tó bá ní aṣọ bí àgbà, kò lè ever ní àkísà bí àgbà. Tí ọmọdé bá gégi nígbó, àgbà ló máa mọ ibi tó máa wó sí. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ ọmọdé, ìwọ fẹ́ kí àgbà máa gégi nígbó, kí ìwọ ọmọ kékeré ìgbẹ́ ìdí, o fẹ́, ìwọ fẹ́ máa mọ ibi tó wó sí láyé. Nǹkan tí àgbàlagbà bá fi ju ọmọdé lọ, wọn kì í fi ń han ọmọdé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí wọ, ẹ̀yìn lọ́mọ ẹdìyẹ ń tọ̀yá ẹ̀, ẹ̀yìn lọ́mọ ẹdìyẹ ń tọ̀yá ẹ̀. Ìwọ wàá gé kàbámọ̀ jẹ nílé ayé ẹ̀. Sórí ilé ayé ẹyọ kan tó wá ẹ̀, sórí ilé ayé ẹyọ kan tó wá, ò ní wà mí mọ́. Bẹ́ẹ̀ ni, tó bá ti lọ àlọ́ rámirámi ni, ẹnìkan kò ń rábọ̀ ọbẹ̀ àbí báwọn náà ṣe pé o ò lè wá ilé ayé mi mọ́, o ò lè yà wá sílé ayé mi mọ́. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́. Bàbá bí ẹ ó fi ẹ́ sọ̀kò, ìyá bí ẹ ó fi ẹ́ sọ̀kò, ó wá mú gbogbo àwọn olórí burúkú, àwọn aláyé bàjẹ́, bíi tó sọ pé òun jẹ́ kinní kan tó ìránṣẹ́ bàbá bébì tó lòun máa fún ẹ ní plot of land, tó lòun ní plot of land di 15 ẹ wàá wá fi wọ́n ṣèyá. Àwọn náà bẹ̀rẹ̀ sí máa wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi, wọ́n máa fún ẹ ní ìmọ̀ràn oríṣiríṣi. Ṣé ẹ rí ibi tẹ́ bá yẹ Wùmí dé? Ẹ̀yin olòṣèyàn láyé bàjẹ́. King White ó wà lára àwọn tó bá yẹ̀ jẹ́. Gbogbo yín báyìí, ẹ máa gé kàbámọ̀ jẹ. King, ẹ má ẹ jẹ́ n sọ fún yín, King White is still working for Wùmí. Bẹ́ẹ̀ ni, indirectly, King White ó sì ń ṣiṣẹ́ fún mi. Sọ gbogbo òṣì tó ń ṣe yẹn, tíátà náà ṣe láti fi divert, and we cannot be diverted here. Wùmí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé àdàbí tí kì bá ń ṣèwọ́ ló pa Mohbad, but tó níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé Wùmí Cynthia Adébánjọ ló pa Mohbad, ò ní jèrè nílé ayé. Wùmí, bí mo ṣe ń sọ̀rọ̀, kó record mi, ó máa máa bá ẹ lọ ni. Ò ní jèrè gbogbo, ò ní gbádùn, ò ní gbádùn. Kí ni? Ò ní sinmi. Àìsinmi ọkàn, àìbalẹ̀ ọkàn, ìfòòró òun ló máa máa dé bá ẹ. Ò ní rójú ráyè ṣèyá àwọn ọmọ ẹ, ò ní rójú ráyè ṣèyá ọmọ tó gbé dání yẹn. Orí olórí ló máa ṣèyá ọmọ tó gbé dání. Bẹ́ẹ̀ ni, kó record mi. Mi no dey fear face, torí wọn ló pa Mohbad. Wùmí, Mo ní ìwọ ló pa Mohbad, ìwọ ló pa Mohbad. Wùmí, ẹ̀mí ẹ̀ máa gbọ̀n, ẹ̀mí ẹ̀ máa jábọ́, ẹ̀mí ẹ̀ máa gbọ̀n, ó máa jábọ́. Ò ní gbé ilé ayé ṣe rere. Wùmí, ẹ̀mí ẹ̀ máa jábọ́ sẹ̀ torí pé o ti pa Mohbad, o ti pa Mohbad. Ìwọ olórí burúkú, ìwà aláyé bàjẹ́, ó ní gbé ilé ayé ṣe rere. Àìbalẹ̀ ọkàn, ìfòòró ọkàn, ó máa máa dé bá ẹni, ó máa máa dé bá ẹ. Ò ní rí bá ti ṣe, Wùmí, ò ní rí ọ̀nà gbégbà wípé o tẹ̀ tún ní àyè, ó ṣàyà gbangba, ó lọ sí radio station, ó lọ ń parọ́ ojúkorojú. Ah, Wùmí, ó ṣe lè, ó ṣe lè ṣe, ó ṣiṣẹ́. Mi ò tí ì àtijọ́ tí mo ti wà nílé ayé mi, mi ì tí ì ríru ọmọ tó máa tún ní boldness bí eléyìí. Ọmọ kékeré, mi ì tí ì rí. Wọ́n ní tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa bà á. Ìwọ débi ẹ̀rù, àyà ẹ̀ ó kì gbàǹgbà. Ò ní ṣe irú ẹ̀ mọ́, Wùmí, ò ní ṣe irú ẹ̀ mọ́. Tí alálẹ́ bá tí aláàárọ̀ tó bá ní kó dáa fún ẹ, ọlọ́sàn ò ní jó dáa fún ẹ. Alálẹ́ máa korò mọ́ ẹ. Bẹ́ẹ̀ ni igbó máa dí mọ́ ẹ, Wùmí, ọ̀nà máa dí mọ́ ẹ, ọ̀nà ẹ ò lè là. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọn ò bí babaláku bàbá ṣẹ̀san, wọn ò bí babaláku ìjùmọ̀kẹ́, wọn ò bí da wípé kó sọ wípé ìwọ máa jogún Mohbad. Ó lè jogún Mohbad, ó lè jogún Mohbad. Ta ló ń jẹun tájá ń jùrù? Ìwọ, ta ló ń jẹun tí ajá ń jùrù? Wùmí, gbọ́ mi dáadáa, wo ojú mi, ṣó ti yẹ screen record mi. Ilé ayé máa gbóná mọ́ ẹ. Bẹ́ẹ̀ ni ọ̀nà máa lòdì sí ẹ, ọ̀nà máa dí mọ́ ẹ, igbó máa dí mọ́ ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àdàbí tí ìbá ṣe ìwọ ló pa Mohbad. Wùmí, ìwọ ló pa Mohbad sínú ilé. Sórí gbogbo àwọn tó lọ ń parọ́ fún, gbogbo àwọn presenters tó lọ ń parọ́ fún, kì í ṣẹjọ́ wọn náà, kì í ṣẹjọ́. Nigeria has happened to them. The economy of Nigeria has happened to them. Torí ìyẹn náà ṣe gbẹ́ láyè, ó ti rà wọ́n. Wùmí, ṣé ìwọ ló ṣiṣẹ́ owó tó lọ ń kó fún presenter? Ṣé ìwọ ló ṣiṣẹ́ owó tó ń transfer sí àwọn presenters yẹn tó fi fi ẹ́ lẹ̀, tó fi lè béèrè question lọ́wọ́ ẹ̀? Èyí tó tẹ̀ wá tó funny jù nínú gbogbo wọn kò ju wèrè bọ̀bọ̀ ẹ̀yìn tí Yorùbá yẹn, èyí tó lọ ṣe ní kinní kan Yorùbá yẹn, bọ̀bọ̀ tó dúró báyìí, tó kàn béèrè just three, just one question, àfi bíi pé bóyá ó ti memorize ẹ̀, ó ti memorize, ó kò dẹ̀ tó tẹ̀léra wọn just like that, and ó dẹ̀ lọ. Olórí burúkú Wùmí, ò ní ṣe oríire, ò tí ì rí bully. Ah, Wùmí, tó bá rí ẹni tó gbé ẹ sáré, ò ní sọ bẹ́ẹ̀ pé wọ́n bully ẹ. Tó bá rí ẹni tó gbé ẹ sáré, ò ní sọ̀rọ̀. Wùmí, ò ní ṣe oríire, wàá tẹ̀bà nílé ayé. Wùmí, wàá lọ gba ọbẹ̀ lọ́rùn, wàá tẹ̀lé Mohbad. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, torí pé o ti rán Mohbad lọ sí ọ̀run àrèmábọ̀. Mohbad ti lọ sí ọ̀run àrèmábọ̀, ó ti lọ, kò lè padà wá sílé ayé mọ́. Mohbad ó ti ṣiṣẹ́ sílẹ̀, Mohbad ó ṣiṣẹ́ sílẹ̀, but kò jẹ́ kó gbádùn iṣẹ́ yẹn, ò jẹ́ kó gbádùn owó iṣẹ́ yẹn. Owó tó tí ọmọ yìí tó ṣiṣẹ́ fún, ò jẹ́ kó gbádùn ẹ̀. Wùmí, wọ́n ní sọ fún wọn ní pé kí ni nǹkan tó máa jẹ́ therapy fún ẹ, pé báwo ni ọ̀rọ̀ therapy, pé o need therapy. Ìwọ ń sọ wípé tí wọ́n bá ti lè ṣe pé kán tètè wá ṣe DNA fast fast, then kí wọ́n wá lọ sin Mohbad. Ó ní the best therapy fún ẹ nílé ayé ẹ nìyẹn. Wùmí, sórí gbogbo nǹkan méjì tó sọ yẹn kò ní lè possible. Let me tell you, sórí DNA yẹn, tissue based DNA, tissue based DNA, tissue based DNA, òun la máa ṣe. Sórí gbogbo story tí ènìyàn ṣòro tó kọ nípa DNA fún ẹ yẹn, lọ ṣe kí ni, lọ tú dànù. A máa bẹ̀rẹ̀ newly ni. Olórí burúkú Wùmí, a máa bẹ̀rẹ̀ DNA yẹn afresh. Take it or you leave it. Tissue based DNA ní abroad la máa ṣe. Olòṣì wọ́n ọjọ́ pé kò tí tó o, kò ì dé ọjọ́ pé ó yìí máa sunkún. Wùmí, rọra wo, ṣé gbogbo nǹkan tó ń ṣe, rọra ṣe, because ó sì máa, because kò lè ní ẹ̀mí láti ṣe mọ́. Ṣó ti yẹ? Kò lè ní ẹ̀mí láti ṣe mọ́. Tissue based, ó mọ nǹkan tó ń jẹ́ tissue based? Tissue based, Kí nígbà tó lọ sí coroner inquest, kí ni ìyá judge yẹn, kí ló sọ fún ẹ? Wọ́n sọ fún ní baba ńlá kú bàbá ẹ, wọ́n ní o ò ní àṣẹ lórí Mohbad. Wùmí, nígbà tó dé coroner, kí ni wọ́n sọ fún ẹ? Wọ́n béèrè lọ́wọ́ ẹ, wọ́n ní irú marriage wo ló ṣe? Ó ní yà legal. Wọ́n ní irú legal, wọ́n ní irú marriage wo ló ṣe? Ó ní traditional. Nígbà tó wá sọ, kí wọ́n náà sọ fún ẹ? Kí náà sọ fún ẹ lẹ́yìn ìgbà tó ní traditional? Wọ́n ní pé bàbá lákù ìyá ẹ, wọ́n ní bàbá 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 ẹ ṣẹ̀ sọ, wọ́n ní pé ò ní ra, wọ́n ní ò ní ṣe, wọ́n ní ẹ̀yìn là yẹ bí Yọ̀mí tó ní kí bàbá lọ mú seat sẹ́yìn. Wọ́n ní seat, wọ́n lẹ́yìn ni kó lọ mú seat sí. Wọ́n ní ò tó bẹ́ẹ̀ láti sọ ẹni tí wọ́n lò ó ní any right. Wọ́n nítorí pé marriage tó ṣe, legal marriage ni. Wọ́n ní bàbá Mohbad ó ní alpha and omega marriage tó ṣe, pé ẹ̀yìn la yẹ. Ìgbà tó bá wu bàbá Mohbad ló máa sọ fún ẹ pé ó yá, olórí burúkú ọmọ, máa bọ̀, kó wá gba, kó bọ́ síbí báyìí. Wọ́n sọ fún ẹ bí wọ́n sọ fún ẹ, olóṣì. Let me tell you, sórí gbogbo, close the window, sórí gbogbo interview tó ṣe yẹn, orí cyber ló mọ, orí cyber. Ta ló sọ fún ẹ pé Arise TV presenters àwọn ló fẹ́ lọ judge case? Ta ló sọ fún ẹ pé BBC Yorùbá àwọn ló fẹ́ lọ judge case? Ta ló sọ fún ẹ wípé Ṣúùdì òun ló fẹ́ lọ judge case? Ta ló sọ fún ẹ pé commenters, àwọn comment àwọn apọkọjáyé tó sọ pé ọ̀ọ́ ọ̀ọ́, young widow, ọ̀ọ́, oh my God, innocent, ta ló sọ fún ẹ pé ó count? Ta ló sọ fún ẹ pé ó count nínú pé ó pa Mohbad? Wùmí, ta ló sọ fún ẹ pé ọ̀ọ́ ọ̀ọ́, young widow 24, ọ̀ọ́, ta ló sọ fún ẹ wípé ó count? Kò count. Wọ́n máa fi ẹ̀yìn ẹ̀ tàgbá pípa náà máa pa ẹ́ last. Wọ́n máa fi ẹ́ ṣe sèré ni, sèré náà máa fi ẹ́ ṣe. O ò tí ì mọ̀ nǹkan kan, o ò tí ì mọ̀ nǹkan kan. Ẹlòmíì ló máa wọ ọmọ, ló máa délé fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n máa délé fún ẹ last ni. Wùmí, wọ́n máa délé fún ẹ last, wọ́n máa délé fún ẹ last. Kí ni judge sọ ní the last coroner? Judge ní pé whatever táwọn bá ṣe nínú room àwọn bìbà nínú kóòtù bì, wọ́n lòun làwọn record sílẹ̀, wọ́n lòun làwọn record. Wọ́n ní whatever tẹ́ bá ti ṣe ní outside, lórí cyber o, anywhere o, wọ́n níyẹn ò kàn wá. Wọ́n ní alala ńláńlá. So sórí gbogbo nǹkan tó lọ ń sọ yẹn, public sympathy tó lọ ń try àti gather, oh, everybody tiẹ̀ ti mọ̀. Ẹ lọ fọkàn balẹ̀ in Yomi voice, ẹ lọ fọkàn balẹ̀ in Yomi voice, nítorí wípé ṣe rí Wùmí tó lọ parọ́ ní Arise, tó ní pé 20 minutes after tó ń gbé Mohbad dé Perez òun ló kú. Ẹ lọ fọkàn balẹ̀, àṣírí Wùmí wà níta láti 2023, everybody ti mọ̀. Wùmí, ṣó o fẹ́ change nǹkan táwa ti mọ̀ ni? Mo ní ṣó o fẹ́ change nǹkan tí Nigerians ti mọ̀ ni? Ẹ lọ sórí Google, kẹ́ lọ Google Perez Hospital press state press release on Mohbad. Ẹ máa rí oríṣiríṣiríṣi oríṣiríṣiríṣiríṣi tó wà ń bẹ̀ tólúkálukú fi create content tó yapa. Olórí burúkú aláyé bàjẹ́. Ṣó o fẹ́ lọ oníwọ nìwọ máa ìwọ nìwọ máa ó máa command kí náà ti pè cyberspace, pé ìwọ nìwọ máa ìwọ nìwọ láṣẹ lórí, àbí mi ti understand? Oníwọ nìwọ fẹ́ máa direct ẹ̀. Olórí burúkú ara ẹ̀. Tó bá possible fẹ́yàn ní láti máa delete, láti lọ máa delete àwọn nǹkan kúrò lórí page èèyàn olúkálukú, olórí burúkú yìí á ti mú gbogbo information tó wà lórí page.